Ilẹ̀ ẹ̀kọ́, ẹ bá mi sọ̀rọ̀ nípa owó Liam, ẹ bá mi go sókè, ẹ má bínú ẹni mo pè wọ́n.
Kathy Closet, there is an allegation being laid on Karimot when I make some moves in order to get the truth, if Karimot is lying or saying the truth. And I was able to go to Mama Tunde's place, but I did not see Mama Tunde, but I was able to converse. The information I got, part of it is that the reason why Karimot is coming out this time to throw at Wunmi and get back at her mom and Iya Tunde was because she want them to borrow her the money they contributed for Liam so that she will use the money to bring cars from America down to Nigeria for sale, which they did not grant her request. That is why she's angry and she's nagging and saying all these things that nobody should give her any relevancy. And now that she's here, she said she has you as a witness. Mo ń sọ òyìnbó nítorí àwọn tí wọn ò gbọ́ Yorùbá ló jẹ́ kí n máa narrate ẹ̀ báyìí. So now she has you as a backup or a witness. Please, what do you have to say, ma?
Ẹ kálẹ́, mo kí everybody. Ẹ mọ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, a lot of people, they be coming out and say nǹkan tí ó tó ṣojú wọn àti nǹkan tí ò ṣojú wọn. Nípa owó yẹn, ó ní contribution tá à ń ṣe, èmi dẹ̀ ni mò ń ṣe contribution yẹn. Àárọ̀ ọjọ́ yẹn náà sunkún wá sọ́dọ̀ mi, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé èèyàn kan ṣaláìsí. Wọ́n pè mí lórí fóònù, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní èèyàn kan kú. Èmi náà ti ń gbọ́ lórí, mo ní mi ì mọ ẹni yẹn. Èèyàn kan wá ní bọ̀bọ́ yẹn, wọ́n pè ní K K bóyá KPK. Ó sọ pé kò pọ̀ kẹ̀ àbí orin tó kàn ń gbà yẹn. Mo wá ní ìgbà, mo wá ní kí báwo ni tí ń ṣe jẹ́? Àwọn wá ní òun máa lọ kọ àbúrò wọn. Mo ní ẹ dúró náà o. Mo ní ṣé kì í ṣe àbúrò yín tẹ̀ ń pè ń bí lọ́jọ́ kan báyìí tí mo bá yín ṣe irun tán ní pé ó kù dẹ́ báyìí. Mo ṣáà ń gbọ́ lórí fóònù tán sọ fún Wùmí gbà yẹn pé ó kù dẹ́ kọ́ ọmọ ọwọ́ ẹ̀ pé 3 months. Tọ́mọ yẹn bá ti pé 3 months o, kó o lọ wá nǹkan ṣe o. Ṣé o fẹ́ joyè kó máa tẹ̀lé ọkùnrin káàkiri? Ṣé ò ní wáṣẹ́ ṣe kinní kan? Ṣé o fẹ́ máa ṣọ́ ọkùnrin káàkiri náà, those stuff tí mo gbọ́ ń gbà yẹn. Mo wá ní ṣé kìí ṣọmọ yẹn lẹ ní ọkọ ẹ̀ kú? Ìwọ ní ẹ pé òun ni. Mo wá ní kí ló wá ṣẹlẹ̀? Wọ́n wá ní pé àwọn nídìí owó. Mo ní contribution ò tí ì kàn yín o. Òun lè tẹ̀dẹ̀ nídìí owó urgent. Aṣáà mo ṣáà bá wọn ṣe sọ fún èèyàn tó fẹ́ gba owó ní month yẹn pé ṣé ẹnìyẹn lè bá wa switch number, pé nǹkan lára àwọn tá a jọ ń ṣe contribution nídìí owó urgent. So bí mo dẹ̀ ṣe kówó yẹn fún wọn lọ́jọ́ yẹn nìyẹn. Ṣé 7,000 owó yẹn, I think it's $10,000, but 7,000 lọ́rí gbà.
Kí ni mo fi ṣe mọ́? Kí ni mo fi ṣe mà? Kí ni mo fi ṣe? Kí ni mo fowó yẹn?
Seven, hold on, hold on. 7,000 lórí gbà lára owó yẹn wípé tó bá lọ Nàìjíríà pé lè tó bá kù pé máa send ẹ̀ sí wọn táwọn tó kù bá ti dá owó. Ìgbà tó ti bọ́ sí urgent, wọ́n láwọn fẹ́ fowó yẹn wọ plane, àmì wọ́n fẹ́ fi sanwó ticket lọlé pé because ọmọ méjì pẹ̀lú grandma pẹ̀lú àwọn, that's four people. Wọ́n láwọn fẹ́ fowó yẹn ra ticket. Ah, mo ní ó ga o. Èèyàn tó lè mo tẹ̀ ní pé why tí kò ṣe send owó yẹn sí wọn nílé kan fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Òun á dẹ̀ wá níbà máa ṣiṣẹ́, tó bá nídìí owó wọ́n máa send owó sí wọn. Ah, wọ́n wá ní láéláé o, ọmọ ìyá mi lélẹ́yìí o, mi ò lè máa wòóràn kíyà máa jẹ́. Ah, mo á ní okay. Mo ní àwọn èèyàn náà kọ̀ mo suggestion wa ni pé ìgbà tí nǹkan ti rí báyìí nígbà yẹn náà jẹ́ pé a lot of things, but ìgbà tó dẹ̀ ti rí báyìí mú ìdẹ̀lẹ̀ ní kẹ́ máa lọ sọ́dọ̀ ọmọ ìyá yín. Wọ́n ní ọmọ ìyá wọn ni o, àfi káwọn lọ lé dandan dandan. Wọ́n ṣàgbà owó, wọ́n lọ. Ìgbà tí ó tó yá náà tó fẹ́ máa bọ̀, wọ́n wá ní tó pè mí pé kò máa sí owó táwọn fẹ́ fi padà o, pé ṣé wọ́n ti dájọ́ wọn tó kù. No, kó tẹ̀ tó dìgbà yẹn, wọ́n ní pé kí n jọ pé ta ni mo mọ̀ tó lè bá wọn gba owó fún Liam. Mo ní tó lè bá wọn gba owó bí ti bá wọn, wọ́n ní tó bá bóyá anybody tó lè bá wọn gba owó lórí afẹ́fẹ́ pé because ó pe àwọn sọ pé kò sí anything, pé wọ́n ti lé òun síta nílé, wípé òun gbọ́mọ dání, pé wọ́n dẹ̀ ń lé òun káàkiri.
Hey, ẹ má bínú, I thought she's a registered nurse. Olórí burúkú ní RMBSN. Olórí burúkú ní BSN tó ń gbà ilẹ̀ máa gbé kiri pé kò ń ṣe RN.
So wọ́n wá ní pé wọ́n
Ìyẹn aláyé bàjẹ́.
ṣé ìyá ẹ̀ máa jẹ́ kí n sọ̀rọ̀?
Ìyẹn ló wà important ní ọ̀rọ̀ tó wà ń bí.
So mo wá ní pé okay o, èmi ò mọ anybody, but mo mọ̀ Bífìlì is my brother. Ìyẹn Naija ṣì máa dùn, Naija ṣì máa dùn. Wọ́n dẹ̀ pé Naija ṣì máa dùn kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Wọ́n fẹ́ kán bá wọn raise owó fún ọmọ yẹn pé torí pé Wùmí pé àwọn kó sọ pé kò sí anything lọ́wọ́ òun. Ó dàbí pé ọmọ yẹn ṣì wà ní bóyá 3 months, bí ó tẹ̀ tí pé 3 months nígbà yẹn, I don't know. Bífìlì dẹ̀ lọ sí live lọ́jọ́ yẹn. Bífìlì ní pé ṣé mo mọ̀ pé àwọn èèyàn wọn ò ní fẹ́ dá owó mọ́ wọn, á béèrè wípé account ibo ló ń lọ, kí náà fẹ́ fowó ṣe. Gbogbo ala tún wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú nǹkan kan àwọn èèyàn tá a súnmọ́ wọn bíbá iná, gbogbo wa náà la sanwó s'account yẹn. The first day, Bífìlì gba 1 million. Wọ́n wá nípa account wo náà máa san sí. Wọ́n dẹ̀ pé Wùmí lórí fóònù pé kó drop account, pé ṣé Liam yẹn gangan fúnra ẹ ní account. Ó dàbí pé bá wọ́n ní wọn ò tí ì open account fún, I don't know. Wọ́n ṣà Wùmí ṣà provide account number tán, dẹ̀ gba owó yẹn fún, tí mo dẹ̀ fi tí ara mi gbọ́ lórí fóònù tí Bífìlì ń ṣe live lọ́wọ́. Bífìlì ní pé wọ́n ti send owó, ó lóun ti receive 1 million ní ọjọ́ yẹn. So the second day, Bífìlì, ẹjọ́ ẹ tún bá wa jáde, bóyá ẹ tún máa rí nǹkan gbà léni. Bífìlì tún jáde. Bífìlì náà ò lè máa ṣe lè mú ṣàbẹ̀wọ̀n, ẹjọ́ ẹ jẹ́ ká ṣe ojú ló ń rojú ṣàánú èèyàn, ọmọdé tọ́mọ èèyàn máa dé lọ́la. Bífìlì tún pàtẹ, a tún pèrò, ẹ sáré, ẹjọ́ ẹ bá wa dáwò. Àmì àwọn tó ń sọ̀tù tó ń sọ pé Bífìlì kínní kan kí náà fẹ́ fowó ṣe, báwo làwọn ṣe mọ̀ pé account ọmọ yẹn ló ń lọ? Wọ́n tún pe Wùmí sórí, a tún pe Wùmí sórí fóònù. Wùmí tún bá wa sọ̀rọ̀ lọ́jọ́ kejì náà pé ṣé ó ti rí owó ní ojú àwọn èèyàn. Ó dẹ̀ lóun ti rí. Wọ́n tún send another 1 million sínú account yẹn that second day tó tún raise owó fọ́mọ yẹn. Nǹkan tí èmi mọ̀ mọ́ ní àárín yẹn nìyẹn. Nípa ti owó ọwọ́ mi náà, ti wá gba $7,000 owó àjọ láàárọ̀ ọjọ́ tó fẹ́ máa lọ, wípé kò sówó táwọn fẹ́ fi lọlé, táwọn nídìí owó. Ìgbà tán dẹ̀ délé, owó tó kù $3,000, mo dẹ̀ send ẹ̀ sí wọn nígbà tán wà ní Nàìjíríà, pé wọ́n láwọn ti broke, pé owó àjọ wọn tó kù kí n bá wọn gbà. Mo dẹ̀ bá wọn gbà, mo send ẹ̀. That's it.
Ẹ ṣé, ìyá mi. Owó tí mi ti ẹ̀ rántí, owó Big Phil yẹn, owó Naija ṣì máa dùn yẹn. Ṣé tó bá yẹ pé mo nídìí owó lóòótọ́ tán ní kó send account number, ṣáká number mi kọ́ ni máa send? Mo ní ti wù mí gangan ní kó ṣòwò sí. ₦2 million ní Naija ṣì máa dùn ṣì bá send. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, kéèyàn tiraka kódà mọ́mì Khalid mi ẹ̀ traffic closer. Ẹ jọ̀ọ́, mi rántí oṣù mélòó la máa fi ń dájọ́ yẹn náà. Kéèyàn dájọ́ $10,000, ṣé mi mọ nǹkan tí mo fẹ́ fi àjọ $10,000 ṣe tí mo kì í mọ́lẹ̀ tí mo ná lórí burúkú ọmọ yìí lórí? Ẹ wo nǹkan tó fi ń sọ fún mi. Oṣù mélòó la fi dáwó yẹn mà? Mi ìrántí oṣù mélòó la máa fi.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Mo dájọ́ ₦10,000, mo mọ́wọ́ méjì.
Mummy Adejoke.
Arifa, hold on, hold on, let him finish.
Mo gbàjọ ten thousand.
Who Who dropped her? I think it's network.
It's network.
I think it's the network.
Nobody dropped her. She dropped by herself. Nobody dropped her.
Let her come back, please.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe bá mi tàn mọ́lẹ̀. Mo dájọ́ 10,000. Owó yẹn mo ti jọ pé kí n fi ṣe nǹkan gidi ni. Mo dẹ̀ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí ẹ mọ́ èyí tó wà lákàùntì mi ṣòye yín. Èmi àti ìyá Wùnmí, ọlá pé ìyá Wùnmí, lẹ́yìn tí mo lọ gba 7,000 tán, mo tún ya ATM, mo tún ya bank. Owó tí máa ń pè ní disaster money, owó pé Ọlọ́run máa mú yàn, Ọlọ́run máa emergency money jàre. Mo tún lọ gba $6,000 jáde nínú emergency money mi. Mo tún kó gbogbo ẹ̀ wá Naija. At least owó
Bísí.
Ẹ̀ àti ìyá Túndé.
Lagata, bring the woman back.
Wùmí bí mo tún ṣe ń bọ́ ìyá Túndé nílé Mohbad.
The lady dropped from the network.
Mo tún fowó ṣọwọ́ sí ìyá Túndé Tó wà nílé Mohbad, mo ń ṣe jíjẹ, mo ń ṣe mímu fún àwa 13 people, àwa 13 people for 2 months, for 2 months.
Bring her back. She was still talking.
Ẹbí gbogbo àwọn ọmọọṣẹ́ Mohbad, ẹbí àdúrà, ẹbí gbogbo wọn, 13 people ni mo bọ́ fún 2 months. Ìyá Túndé, màmá tún send owó sáwọn ọmọ ẹ̀ ní ẹlẹ́pẹ̀ẹ́. Táwa bá ṣe ń jẹun ni mo tún máa fowó ṣọwọ́ sáwọn ọmọ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá jókòó tì wá pé.
A kú ọ̀rọ̀ èèyàn. Gbogbo yín ni mò ń send owó sí account yín pé kẹ́ fáwọn ọmọ yín lé, àwọn ọmọ yín tẹ́ filẹ̀ kẹ́ fowó ṣọwọ́ sí wọn, àwọn ọmọ tẹ́ yín tẹ́ filẹ̀ kẹ́ fowó ṣọwọ́ sí wọn. Kò ní dáa fún yín àfi tó bá sọ mímọ́ nínú yín. Gbogbo ètò ẹni tó bá parọ́ mọ́ mi, tó gbógun tì mí, ọ̀run á gbógun tì wọ́n, ọ̀run á nà yín ní pàṣọ, ajé á ṣe yín ṣìkàṣìkà, okùn ẹbí á nà yín ní pàṣọ. Tẹ́ bá wá dìde ogun sí mi, tẹ́ dìde ogun sọ́mọ mi, tẹ́ dìde ogun sọ́kọ mi, ọ̀run á dojú ìjà kọ yín, okùn ẹbí á dojú ìjà kọ yín.
Mommy J, Mommy J, Mommy J, ẹ ní sùúrù, ẹ calm down. Please wait a while. Wait a while. Please mute your mic. Please mute your mic. Mommy J, thank you very much. God will also grant your heart desires. You see, I might decide not to push further to explain more to her because of only one thing.
Lè lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
You are ẹ ti ń bínú kọjá nǹkan tèmi lérò.
Ok, máa calm down. Ẹ mọ nǹkan tí mo ń go through, Arifa, yàtọ̀ sí gbogbo nǹkan tí mo sọ yẹn. Ah, lórí ọ̀rọ̀ yìí mo di homeless. Lórí ọ̀rọ̀ yìí mo sọ a lot of things nù. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ẹ mọ̀ wàhálà. Ẹ
If ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tí ẹ bá ní kó ní kálukú compare nǹkan tó ṣẹlẹ̀ sí in the course of justice, we are all in the same shoes. Ṣé nǹkan tí mò ń sọ ti ń yé yín?
You are not in my shoe.
Ẹ ṣe sùúrù. Reason tí mo fi sọ pé we are in the same shoe is this: either one or two ways, kò tí ì sẹ́ńtì nǹkan ò ṣẹlẹ̀ sí nínú àwa tá a jọ ń sọ̀rọ̀ yìí, àwa méjèèjì yìí. You understand?
Bẹ́ẹ̀.
That is what I mean by we are in the same shoes. Ṣé èmi tó yẹ pé èmi náà lọ sí exile for like for like 100 days, almost 100 days.
Pẹ̀lú bàtà Gucci gbàǹgbà
So kò sẹ́ni tí ò tí kàn. Let's just calm down, ẹ ní sùúrù, so I can explain further. Ẹ ní sùúrù.
Bí láti wá ṣàlàyé, mo kàn máa jí láàárọ̀ ọjọ́ kejì, máa kàn gbọ́ pé Karimot fẹ́ yá owó nìyá mi, àbí nǹkan tí máa gbọ́ ní social media kọ́ nìyẹn.
Yes, nǹkan tẹ́ kò sí ọ̀rọ̀, there is nothing like go come. That is exactly what you're going to hear, because if I have been begging people to please, let's share the live all over the world to go more viral so that people will hear what the reason why Karimot is coming out to tackle our family. And thank God you are here to defend your fame, to defend your personality, to defend yourself. You understand? Now, let us continue because we spoke a lot.
Ẹ continue, Àrífà.
At least tí mi ò bá
Ẹ má bínú, bá ti jẹ èpè, máa fún wọn lépè. Èmi nìyẹn, èmi nìyẹn.
But ẹ ṣáà ti ẹ̀ kọ́kọ́ mute náà, ẹ mute.
Ok, bàbá mi, mo ti gbọ́.
So that it will be easier for us to continue. We ibo gan ni mo sọ̀rọ̀ yẹn dé náà? I think it's an area of the account of CY. Okay, let me continue from there. In as much, according to him, that CY did not have BVN, CY can never add a private account. And he said, òun máa volunteer so that wọ́n máa lọ print statement of account ìyàwó òun, and he is going to be known to the whole world that at any length, no Mohbad's money ever come into his wife account. One. Secondly, that the only place that will ever trace Mohbad transaction with his wife is that when she went to Lekki to take care of Liam for like months or two. Then Mohbad decided to compensate her with either 150,000 or 200,000.
That it shouldn't be more than that.
Arifa,
Yeah?
Arifa, just hold on a minute. I know Karima have said a lot, but few people in the comment section too, you need to translate. You don't need to go in detail, but you can just brush over it to make them to understand everything that she have already said because you have other people watching you too.
Oh,
It's not just the, you know what I mean? So go ahead.
Okay. What I'm going to do concerning Karimo's response will be summarizing, because I can start from the top.
So I said just brush over it.
Concerning the allegation being laid against her, that it is because she wanted to borrow the money contributed for baby Liam, and that is why they did not agree to that, and that is why she's coming out to tackle her family. That it is not because Wunmi had anything to do with Mohbad's issue or in any way. And if Karimo is confident of whatever she's saying, that she should come out with a normal proof, a visible proof. Now, Karimo's response is this. She dropped. Hope she's coming back. I'm going to reserve the space for her. Karimo's response is this. Okay, she's back. Thank you. Omo Queen of Energy don't wake up. At last, I sight her.
I received the call.
All right. Queen don't wake up. I later sight her. God is in control. Karimo's response to that is this, that at any point in time, she had never requested for that money. That is a lie. That she did not know anything concerning Mohbad's money. That the only thing she can say concerning Mohbad's money was, before she left Nigeria, the money is around 120 million naira. The money donated to Liam's account is 120 million naira. And she has never at any point in time requested for anything. You understand? And she had a witness. She called up a woman that where did I get the money that transport me back to Nigeria? And the woman explained that through the contribution that they are making for months, Karimo have access to 10,000 US dollars, which when the issue occurred, based on emergency, she ran to the woman and she got a sum of $7,000 to come back to Nigeria, her two kids and their mom. You understand? So when she came back to Nigeria, she discovers a lot that even though at the end of the saga, even before Mohbad, when Mohbad was still alive, that the only food they usually give Mohbad is eba, okra, and indomie. The only two food that Mohbad usually eats is indomie. The other food is okra and eba. That is Mohbad brand of swallow and Mohbad brand of English food. Mohbad English food is indomie, and the local food, the traditional food is eba and okra. In that aspect, Gabby O1, you like, you know my favorite, pepper.
He further said that even when they were contributing money for baby Liam, Nigeria something something asked for their account, and the account, Wunmi account was requested for the money to be transferred, which is the 2 million.
Yeah.
Naija ṣì máa dùn, Naija ṣì máa dùn.
Okay, that is true. She
Yàtọ̀ sówó Liam gan, owó tí Wùnmí gbà fúnra rẹ̀, tí Wùnmí gbà fúnra rẹ̀, ó ń sọ̀rọ̀ 100 million ni Wùnmí fúnra rẹ̀ gbà fúnra rẹ̀. Wọ́n ń gbowó wá bá ń lé bí ìyẹ̀pẹ̀ ni. Wọ́n ń gbé bẹ́ẹ̀lì owó wá bá ń lé ni. Bí ìyẹ̀pẹ̀ kó jáde kó sọ. Ṣèbó lórí burúkú ni yín. Mo sọ pé Wùnmí tẹ̀ ń fún lówó gan, òun fúnra ẹ̀ lówó. Ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́jú ìyá yín lé, tẹ́ ẹ̀ dowó fáwọn ẹbí yín lé, ẹ̀ ń ṣe donation orí burúkú kiri. Cash tó máa fi pépà gbé wá fún, tó máa kówó wá fún, tó máa lọ deposit níjọ́ kejì, check ńkọ́. Ẹ wo, Ẹ fẹ́ kú. Ṣé àwọn kí mo dákẹ́ láti jọ yìí? Ṣé mo bẹ́ẹ̀?
Okay, now if we are to move further, she said we should not agree to what they are saying. Concerning baby Liam's account, it is true that they use Mommy Tunde's BVN to open account for baby Liam, and the account is in existence. It is true. The account is active and people are donating into the account. As of now, she said she might not be sure, but the money must have been around 200 million naira as of now. And she just said now that even Wunmi herself, the money she collected for herself, cash, transfer, check, is over 100 million naira. That people usually bring cash to come and visit her at home. People are coming with cash, check to come and visit her at home. And she keep collecting, depositing the second day, go to bank to clear checks every now and then. You understand? And she said, even when Mohbad was alive, Mohbad did not even enjoy his own income. Mohbad has never enjoyed his own personal income. Mohbad will go to the supermarket and do shopping like as if he's going to open another store for himself. But at the end of the day, when he took all these things home, the only thing Mohbad will feed on is Indomie, okra, and eba. That is the only thing Mohbad usually feeds on. In other words, they are the one enjoying Mohbad's income. And during Mohbad's lifetime, they usually pick his card and order different kind of delicacies which Mohbad will never have part on. Who are these people ordering? Wunmi and Iya Tunde. Because they are together as at then. Okay, let's move forward. And she said if they ask for more, she's going to give them more. But that's not the area I'm going. I'm not interested in the gbas. What we need is facts. Nobody should come out and bully anybody when you don't have the facts. Nobody should condemn anybody when you don't have the fact. That is why I make this move. So that I will have the opportunity to ask one or two questions so that we are going to get ahead and we are going to get somewhere. That is just the major reason why I make this move. So, as it is now, it's been clarified that she did not at any point in time ask the family to borrow her the money contributed for Liam. I think that particular aspect has been cleared. And I believe, like I said earlier, I think I've repeated this 4 or 5 different times. I may be sued, I may be arrested, I may be called upon because I reviewed this and I said this out. Well, like I said, there is a very solid evidence that backed the conversation between me and Daddy Christiana up. You understand? Let me leave that aspect for now. I think I would like to move further. If I may continue, better you don't learn.
Àrífà gbọ́ yín o.
So, yeah, thank you, ma. If I am to continue, we continue the conversation concerning the aspects of the allegation that, yes, I remember, concerning the aspect of the allegation that Karimot laid upon Mama CY, Mama Tunde, and CY herself, that they are in the same house at the sitting room when Mommy Mohbad wanted to take care of Liam. And Mommy Tunde stood up and tell Mommy Mohbad that if they born you well, touch that baby, I will beat you down here. And Mohbad took his mom back to the room and they were there. She could not do anything.
I said I am confused in that area because I don't know how possible do you think that will be? And the man replies me that there is nothing of such.
Àrífà, ẹjọ́ mi ìgbóhùn bàbá.
Mo sọ wípé mo béèrè lọ́wọ́ wọn nípa ti mọ́mì Mohbad àti mọ́mì Tunde pé how possible will that be pé kí mọ́mì Tunde kó dìde níbi tí mọ́mì Mohbad sọ pé òun fẹ́ wẹ Liam, kán dẹ̀ sọ fún mọ́mì Tunde, kí mọ́mì Tunde máa sọ fún mọ́mì Liam pé tán bá bí yín dá, ẹ fọwọ́ kan ọmọ yẹn, màá nà yín bolẹ̀ ń bí báyìí ń sìn. Wọn ò dẹ̀ gbà kí mọ́mì Mohbad kó wẹ Liam. That how possible do you think that aspect will be? You understand? And the man said, Arifa, that is a lie. That they are in good condition. Even the time that Mohbad and his wife were still with them, that mommy Mohbad usually come around once in a while, they are in good shape. And even as at that time, there is nothing of such.
Ẹ má bínú ẹ̀. Lórí ìkùnà, ìyá Mohbad sọ síta pé wọn ò jẹ́ kí n fọwọ́ kan Liam o, èmi kọ́ ni mo wẹ̀ fún Liam o.
Mo sọ̀rọ̀, mo ẹ ṣe sùúrù. I now ask Daddy, what is it called? Christiana, that, sorry, o, on the Punch newspaper, Mama also said something like this. You understand? And he said, I shouldn't mind those speech, that at any time, nothing of such occurred because they are always in good time. You understand? That they are always in good time. So they try to debunk that area, that there is nothing of such occurred. Well, I don't think I should dig further concerning that aspect. I believe that aspect belongs to the family. But what we want is what happens to Mohbad? How is Mohbad money running into their account? There are so many things we discussed that if I am to open my head, I will be remembering one after the other, one after the other, one after the other. You understand? Because I have spoken a lot earlier and even now. Another thing is this, Sister Karimot, let me put this to you. He said, everything you're coming out to say, there is nothing like backup on it. You are coming out to drag Wunmi, drag everybody. You are asking for railings, you are asking for the fight. That it is normal for husband and wife to fight. That is it not you that was defending Wunmi in the beginning? What changed? The time that everything changed was when you asked for the money and they did not grant you, which we've cleared the part of the money. The only thing I just want to put to you now before I let you go tonight is that do you have solid backup concerning any allegation you wanted to lay or concerning any information you're trying to pass out to the public concerning the case of Mohbad?
This is how I will answer that question. If I have backup, if I don't have backup, I'm not going to say it here. I get. And he said I was defending Wunmi at first. Everyone saw it. That was nothing but the truth, right? Because I was lied to. Remember, it was his wife that lied to me that he gave the phone to Baba. Arifa bẹ́ẹ̀ ti gbàgbé.
Yes, if I love that part, sorry ma. Let me and you have little conversation concerning that part. I really appreciate that part. My mind don't even go there. And I've said something concerning that side earlier today. Let me put it to you like this, ma. Sorry, ma. The wife told you that she gave phone to Baba.
We were told that you are on phone from 8 till 2 a.m., which is about 6 hours. Is it that when you were talking to Baba, to the person she gave the phone to, that they claim is Baba Mohbad, is it that you did not, the person is not replying you, or what? Are you just talking and the person is not giving any response? That is the area people are very, very confused.
You said you were told by who? Who told you that I was on phone?
According to what you said yourself,
To my explanation earlier.
Yes, when you were talking to Daddy Freeze, you understand?
Yes.
Yes.
Ṣẹ́yìn gbogbo nǹkan tí mo sọ, everything mo ṣèrántí. Èyí tí mi bá sọ, èèyàn ò lè rà mọ́ mi lẹ́sẹ̀. That was true, but I just want to confirm pẹ̀lú "we were told" tẹ̀sán yẹn, ká lẹ sọ pé "you said earlier", màá mọ̀ kémi lẹ̀ ń bá wí. Okay, now, ṣé mọ̀ pé èèyàn kú, a máa pè lọ pè bọ̀, pè lọ pè bọ̀, ṣe get? Kò ń ṣe pé 6 hours gbúrúgbúrúgbúrú, ah ah, common sense ni. Wọ́n bá pè 6 hours gbúrúgbúrú, fóònù yẹn gan, bátìrì yẹn máa lò ó. Ṣe get nǹkan tí mò ń sọ? Ṣé ń gbọ́ mi? Ibo lẹ ti dé? Kí ló tún ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìgbà ẹ̀wò èèyàn tí mo kọ́kọ́ bá sọ̀rọ̀, Darosha, tó bá wà ń bí kò máa gbọ́ mi. Ó gbé fóònù fún Darosha because mo ní pé wọ́n fẹ́ lọ sin ọ. Ìyá Tunde ló sọ fún mi pé wọ́n fẹ́ lọ sin Mohbad lóru. Ṣòye yín? Mo ní, "Àá, ìyá Mohbad ńkọ́?" Ó ní ìyá Mohbad tó ti ṣe rẹ̀ léṣe. Wùnmí ńkọ́? Ó ní Wùnmí ti ṣe rẹ̀ léṣe, wọ́n wà bí tó ti ń ké. Ta ló wà nù family tí mo tún lè bá sọ̀rọ̀ tán lè lọ bá bàbá sọ̀rọ̀? Ó ní kóun gbé fóònù fún Darosha. Ó gbé fóònù fún Darosha. Mo bá èèyàn sọ̀rọ̀ Buhari at this point, mi ì mọ̀ bóyá Darosha gan ló gbé fóònù fún bọ̀. Mo gbọ́ ohùn èèyàn tó pè fún mi ní Darosha. Ẹni ẹ̀dẹ̀ àwọn ti ṣe gbogbo nǹkan táwọn lè ṣe. Bàbá ṣáà insist pé àwọn fẹ́ lọ sí lóru yẹn. Ṣe get? Darosha ò lè bá wọn sọ̀rọ̀. Ta ló tún wà ń bẹ̀? Òun ló jẹ́ kí n mọ̀ pé lọ́ọ̀yà wà ń bẹ̀. Ó ní lọ́ọ̀yà wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀ kẹ̀. Ó yá, lọ́ọ̀yà ẹ, èmi ò tiẹ̀ mọ irú lọ́ọ̀yà yẹn because gbogbo question tí mo bi wọ́n gbà tí mo wà ń léèrè o. Ẹ̀yin tí bàbá ẹ̀ ń sùn o, ẹ̀ ń sùn gan. Gbogbo question tí mo bí wọ́n, lọ́ọ̀yà yìí, ṣé o ti ń ṣiṣẹ́ fún Mohbad kó tó kú, àbígbà tó kú ló di lọ́ọ̀yà ẹ̀ ni? Tó bá ń ṣiṣẹ́ fún Mohbad, ó kọ petition wọn ọ̀nù ẹ̀, kí ló ṣe sí as a lawyer? Ó lọ ṣó wọn nà kiri, kí ló ṣe sí as lawyer tọ́nà client ẹ̀ kiri? Mo sọ gbogbo ọ̀rọ̀ yìí fáwọn olórí burúkú apọkọjáyé platform náà o, pé what was his lawyer doing while he was being beaten up here and there? What was his lawyer doing when the police force did not honor his kí ló kọ náà, kí ni nǹkan tó kọ iná?
Petition.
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 What step did you took as his lawyer? Were you not paid? Was he not paying you? You should secure his life. If you don't have the nerve and the balls to be a lawyer, you shouldn't be in that profession. Maybe you go get something else doing. Lawyer Somi, I put it to you while I was in Nigeria. Pé ìwọ náà ń forí ara ẹ pamọ́. So why were you a lawyer wo nígbà tó mọ̀ kó fẹ́ máa forí ara ẹ pamọ́? Ó mọ̀ pé ṣé ayé ló fẹ́ ṣe ni. You mesh you ìjọ tó sọ pé, ah, bó ṣe wà yí gan, ìwọ gan forí ara ẹ pamọ́ ni. Then I look at you, I was like, no wonder he was being beaten up tó rí nǹkan kan ṣe sí i. No wonder he wrote a petition tó rí nǹkan kan ṣe sí i. Ìgbà tá a dọ́dọ̀ Falana, Falana was like, the first question Baba Falana asked us was like, ṣe bẹ́ẹ̀ sọ pọ́pọ́ ẹni lọ́ọ̀yà? Ta ni lọ́ọ̀yà ẹ̀tọ́ nà kiri tí ò ṣe kankan sí? Ta ni lọ́ọ̀yà ẹ̀tọ́ competition tí wọ́n ọ̀nù ẹ̀? Who lawyer? That was the first question tí bàbá yẹn bi wá. Wọ́n dẹ̀ gbé fóònù lọ fún ẹ.
Wọ́n gbé fóònù fún ẹ. Excuse me, mama, please. Don't be scared. Go to daddy. Go to daddy's room. Why are you saying you are scared? That's being manipulative. Gbogbo wa wà ní ilé òsọ scared. Oh, no. So, wọ́n gbé fóònù fún lọ́ọ̀yà. Mo ní bí mo ṣe ń sọ̀rọ̀ náà ni mo ń sọ̀rọ̀. Mo ní, shouldn't you be advocating for your client while he was alive and after his death? As his lawyer, you should still be advocating for him until gba tó bá pe meeting yẹn tó hand over lé gbogbo ẹbí lọ́wọ́. As long as tó ì tí hand over lẹ́bí lọ́wọ́, you should be advocating for him even while he is dead. Then his response was like, "Ah, bàbá ló láṣẹ, ṣé mo ṣàmọ̀ ọ̀rọ̀ culture?" I'm like, culture? Nigeria culture nínú òfin? Of course, only respect culture, but not in this aspect. You are still his lawyer. Okay, bàbá, tẹ bá fẹ́ gbé lọ, ẹ jẹ́ ká lọ gba police report, ẹ jẹ́ ká lọ kóòtù, ká dájọ́ fún wa ní go ahead pé kẹ́ gbé lọ, because ó níyàwó lọ́mọ.